Jẹ́ kí a gbàdúrà.
Shall we pray?
Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ fún ohun gbogbo nínú ohun gbogbo tẹ́ ẹ jẹ́ fún wa. Bàbá, gba ọpẹ́ wa.
Amen.
Ayérayé, gba ìyìn wa.
Amen.
Ògo ni fún ọ lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Bí a bá rí ẹnikẹ́ni nínú wa tó fẹ́ rí wa,
There's anyone that is interested in seeing us?
A wà ní orí òkè ìtura Revival and Prayer Mountain.
We are the Mountain of Comfort Revival and Prayer Mountain, Shaje,
Ṣàjẹ́, lẹ́yìn Ṣàjẹ́ High School.
Behind Shaje High School.
Bá a bá dẹ̀ rẹ́nikẹ́ni tó fẹ́ kàn sí wa, ẹ kàn sí wa lórí aago wọ̀nyí: 080 280
If there's anyone that want to call us, you can call us on this number: 00 280 367 44 or 090 77 00 81 51.
367 44 tàbí 090 77 00 81 51. Bá a bá sì rí àwọn tó fẹ́ ràn wá lọ́wọ́
If there's anyone that wants to assist us
nípa ìṣúwó náà lórí iṣẹ́ ìránṣẹ́,
concerning the finance, sponsorship of this ministration,
Wema Bank,
Wema Bank,
Apostle J. A. Aboluwari,
Apostle J. Aboluwari.
Account number 022 00 107 95.
The account number 022 00 107 95.
Lẹ́ẹ̀kan sí i, 022 00 107 95.
Once again, 022 00 107 95.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
May the Lord help us.
Àkòrí ọ̀rọ̀ wa ti èní,
The title of our message today
òun ni a rí nínú ìwé Róòmù orí ìkẹjọ,
shall be found in the book of Romans chapter 8
ẹsẹ̀ 22.
and verse 22.
Rome 8:22.
Nítorí àwa mọ̀ pé gbogbo ẹ̀dá ni ó jùmọ̀ ń kérora tí ó sì ń rọbí pọ̀ títí di ìsinsìnyí.
Bíbélì sọ fún wa wípé ọ̀rọ̀ Ọlọ́run ní àwa mọ̀ pé gbogbo ènìyàn ló jùmọ̀ ń kérora tí wọ́n ń rọbí pọ̀ títí di ìsinsìnyí.
Bible says, For we know that the whole creation groaneth and travaileth in pain together until now.
Kí ni ó mú kí ènìyàn kérora?
What is making man to groan?
Ṣe bí èṣù yìí náà ni àti àwọn ọmọ ogun rẹ̀ tí wọ́n ti lé jáde láti ọ̀run sílẹ̀ ayé.
It is the devil and his host that have been sent away from heaven to earth
Ó dẹ̀ ń ṣiṣẹ́ gidigidi lórí ayé lọ́wọ́lọ́wọ́.
and is working vigorously on earth.
Bíbélì wa sọ fún wa pé àtọkùnrin o, àtobìnrin o, gbogbo ènìyàn náà ń kérora pọ̀ títí di ìsinsìnyí.
Both male, both female, everyone, they are groaning until now.
Kí ni ìtumọ̀ ìkérora yìí?
What does it mean to groan?
Ìkérora jẹ́ ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó bani lẹ́rù,
Groaning is a sorrowful occurrence that is scary,
tó kọni lóminú gidigidi, tó ń ba ènìyàn ní ọkàn jẹ́, tó ń mú ìkorò ọkàn bá ènìyàn, tí ò mú kínú ẹnikẹ́ni dùn.
that is overwhelming, that corrupts one's mind, that brings bitterness of heart, that will not make one to be happy.
Mo gbà ládùúrà gbogbo àwa tá à ń gbọ́.
I pray all your listeners, in Jesus' name, we will not groan.
Lórúkọ Jésù, àní kérora o. Ọlọ́run ó lomijé gbogbo À á wà ní ipò ìtura o.
The Lord will wipe away all our tears. We will be in comfortable position.
Ìkérora ó dópin o.
Groaning will end.
Bẹ́ẹ̀ ni ó rí o.
So shall it be.
Àní rọ̀fọ̀ mọ́ o.
We will not experience untimely death.
Àní rí jàǹbá ọkọ̀ o.
We will not experience a motor accident.
Wọn ò ní pa wá o.
We shall not be killed untimely.
Gbogbo orílẹ̀-èdè àgbáyé ní kérora o.
All nations of the earth are groaning.
Kì í ṣe Nàìjíríà nìkan o.
Not only Nigeria.
Ó kàn kò bá ara wọn mu ni.
It just doesn't.
Ṣebí a gbọ́ nípa Iraq láìpẹ́ yìí àti orílẹ̀-èdè Israel bí wọ́n ṣe ń bára wọn bá ara wọn tí ogun àkíní ń kérora, ẹnìkejì ń kérora.
Go We heard about Iran and Israel, how they were fighting each other, fighting seriously. The first one is groaning, the second one is groaning.
Kò sẹ́nìkan tó ṣetán láti gbà wọ́n báyìí.
No one is ready to rescue them.
Ojú ogun wọn le koko ni.
The battle is so fierce.
Lórúkọ Jésù, tí Nàìjíríà ó dópin o.
In the name of Jesus, God will put an end to battle in Nigeria.
Torí tí Nàìjíríà náà ń lọ lọ́wọ́ o, tí gbogbo nǹkan ò rọgbọ.
The Nigeria one is going, and things are not going smoothly.
Lórúkọ Jésù, ìrora ó tán.
In Jesus' name, groaning will end.
Praise the Lord.
Hallelujah.
A wá sọ fún wa wípé àwọn ìkérora yìí, tàwọn kan yọrí sí ikú,
We now told us this groaning, some their own result to death, some don't result to death.
tàwọn kan kì í yọrí sí ikú. A wá fẹ́ gbé yẹ̀wò lónìí.
We want to look at it.
Àwọn tí wọ́n yọrí sí ikú àti àwọn tí wọ́n yọrí sí ìjìyà ìkérora.
Those that their own resulted to death, and those ones that their own resulted to just suffering.
Ṣùgbọ́n nínú àwẹ̀, nínú àdúrà, nínú gbogbo ẹ̀, wọ́n bọ́.
But through prayers and fasting, they
Ẹ̀yin ará mi nílé, àní a lè fi Jáfara.
You, my brethren at home, we cannot toy with prayers.
A lè fàdúrà jáfara.
We cannot toy with prayers.
Kò rọrùn láti fi àdúrà jáfara.
It's not easy to toy with prayers.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé Hébérù sọ fún wa lórí àwọn tó ń kérora lọ́wọ́lọ́wọ́.
Let's see what the book of Hebrews says on those that are groaning presently.
Ẹ jẹ́ ká wo ìwé Hébérù 11:36 to 38.
Hebrews Chapter 11, verse 36 to 38.
Àwọn ẹlòmíràn sì rí ìdánwò ti ẹṣin
So ti rí báyìí. Àwọn ẹlòmíràn rí ìdánwò ti ẹ̀sín
àti ti iná àti jù bẹ́ẹ̀ lọ Títí dé àti ti túbú.
àti ti iná àti jù bẹ́ẹ̀ lọ. Àwọn rí ìdánwò ìdè àti ṣubú.
A sọ wọ́n ní òkúta.
A sọ àwọn ẹlòmíì ní òkúta.
A fi ayùn rẹ́ wọn méjì.
A fi ayùn rẹ́ àwọn kan sí méjì.
A dán wọn wò.
A dán wọn wò.
A fi idà pa wọ́n.
A fi idà pa wọ́n.
Wọ́n rìn káàkiri nínú àwọ̀ àgùntàn àti nínú àwọ̀ ewúrẹ́.
Wọ́n rìn nínú àwọ̀ àgùntàn. Wọ́n rìn nínú àwọ̀ ewúrẹ́.
Wọ́n di aláìní.
Wọ́n di aláìní.
Olùpọ́njú.
Wọ́n di olùpọ́njú.
Ẹni tí à ń dá lóró.
Ẹni tá à ń dá lóró.
Àwọn ẹni tí ayé kò yẹ fún.
So ti rí i? Àwọn tó ń gbáyé nínú wọn gan tí wọn kú, ayé ò yẹ fún wọn mọ́. Ọ̀rọ̀ wọn ti burú jáì. Àtúwò náà lára àwọn tí ìdánwò búburú yìí dé bá.
We see those that are affected by this trial.
Àwọn ni Ahabu.
Ahab, he arose against Naboth because of his property.
Ó dìde sí Nábótì nítorí dúkìá rẹ̀. Ǹjẹ́ mọ̀ ó pàdánù.
He killed him.
Ẹ jẹ́ ká wo nǹkan tí ìwé ọba wí. First King 21 verse 1 to 15.
First King 21 verses 1 to 15.
Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí.
Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí.
Nábótì ará Jesreeli ní ọgbà àjàrà tí ó wà ní Jesreeli tí ó súnmọ́ ààfin Ahabu
Ṣé o ti rí Nábótì ní ọgbà àjàrà tó súnmọ́ ààfin Áhábù gírígírí.
Ọba Samaria gírígírí.
Ṣé o ti rí hàn?
Ahabu sì bá Nábótì sọ wípé,
Áhábù bá lọ bá Nábótì pé, jọ̀ọ́ fún mi ní ọgbà àjàrà rẹ yìí.
fún mi ní ọgbà àjàrà rẹ kí èmi kí ó fi ṣe ọgbà ewébẹ̀ nítorí tí ó súnmọ́ ilé
Mo fẹ́ fi ṣe ewébẹ̀ ni. Nítorí ó súnmọ́ ilé mi gírígírí báyìí.
Èmi ó sì fún ọ ní ọgbà àjàrà tí ó sàn jù lọ dípò rẹ̀.
Mo máa fún ọ ní ọgbà àjàrà mìíràn tó dára dípò rẹ̀.
Bí ó bá sì dára ní ojú rẹ, èmi ó fi iye owó rẹ
Tó bá dára ní ojú rẹ̀, èmi á fún ọ lówó nínú kó o tà á tàbí kó o bùn mí kí n fún ọ ní mi. Mú kan bẹ́ẹ̀.
Nábótì sì wí fún Áhábù pé, Olúwa mi, jẹ́ kí èmi fi ogún àwọn bàbá mi
Nábótì wá fèsì wípé, Olúwa àwọn ọba, ó má jẹ́ kóun fi ogún àwọn bàbá òun fún ọ.
Áhábù sì wá sí ilé rẹ̀
Nítorí ìdí èyí, Áhábù mọ̀kọ̀ kò mọ̀ jẹun.
pẹ̀lú ọkàn tí ó wúwo.
Ọkàn rẹ̀ wúwo pé a ọgbà àjàrà tó dáa yìí, ẹ wò béwé ibẹ̀ ṣe tutù níní, ẹ wo bí gbogbo ohun tó wà lọ́gbà àjàrà yẹn ló wu Áhábù ọba yìí. Ṣùgbọ́n ẹni tó ní ọgbà àjàrà ní ogún bàbá òun ni, kó má jẹ́ kóun fi ogún bàbá òun fún Áhábù.
Inú rẹ̀ sì bàjẹ́.
Ìkérora là ń ṣe lọ́wọ́ o.
Inú rẹ̀ sì bàjẹ́ nítorí ọ̀rọ̀
Áhábù ò bá jẹun mọ́ o, inú ẹ bá bàjẹ́ o lórí ọ̀rọ̀ Nábótì Ará Jésérè.
Nítorí ọ̀rọ̀ Nábótì ará Jesreeli. Sọ fún un, nítorí tí òun ti wí pé, èmi kì yóò fún ọ ní ogún àwọn bàbá mi.
Ṣé ẹ ti rí báyìí? Torí ó ti pinnu pé òun ò fi ogún bàbá òun fún Áhábù.
Òun sì dùbúlẹ̀ lórí àkéte rẹ̀.
Ohun tó mú dùbúlẹ̀ lórí àkéte tí ò lè jẹun Ó yí ojú padà sógiri o.
Ó sì yí ojú rẹ̀ padà. Kò sì fẹ́ jẹun.
Kò fẹ́ jẹun nítorí ọgbà àjàrà alájàrà.
Jésébẹ́lì.
Ìwọ náà ń kọ́, dúkìá onídúkìá ló ń wù ọ́.
You are only interested in other person's property.
Ògo ológo ló ń wù ọ́.
You are interested in other people's glory.
Iṣẹ́ ìránṣẹ́ ẹlòmíì ló ń wù ọ́.
You are interested in other people's ministry.
Ohun tọ́lọ́run pè ọ́ sí kò tẹ́ ọ lọ́rùn.
What God has called you to, you are not satisfied.
Eh? Wọ́n pè ọ́ ní wòlíì, inú rẹ̀ ò dùn, ó fẹ́ di pásítọ̀.
They call you prophet, you are not happy, you want to be a pastor.
Wọ́n pè ọ́ ní pásítọ̀, ó fẹ́ di wòlíì.
They call you a pastor, you are not happy, you want to be a prophet.
Ó wá di báyìí kó máa gbòòrò olóróró kiri.
Now you are carrying somebody's oil.
Ó di dandan báyìí kó wá máa gbàdúrà fẹ́bùn ẹlẹ́bùn kó ṣí kúrò lára ẹ̀ kó di tiẹ̀.
You are praying for another person's gift to come to you.
Gbogbo ohun tá à ń dánwò nínú ayé, inú Ọlọ́run kò dùn sí.
All that we practice on earth, God is not happy.
Nítorí ó mú ènìyàn kérora. Ẹni tó gbapò lọ́wọ́ ẹ̀ ń kérora.
Because it's making man to grow. The person who took his position is groaning.
Wò ó màmá, ó gbọ́kọ ọlọ́kọ.
You took another woman's husband.
Ó tìyàwó jáde nílé.
You chase the wife out.
Ó jẹ́ kí ìyàwó yẹn máa kérora ní àdúgbò.
You make the wife to be crying, groaning in the street.
Ó wá níwọ̀ ló ń gbádùn nílé ọkọ.
You said you are enjoying your matrimonial home.
Ó lé ó mú ìyàwó oníyàwó, ó gbàyàwó oníyàwó mọ́ tiẹ̀.
You took another man's wife As your own.
Ṣé o rò pé ẹni tó gbàyàwó ẹnu ẹ dùn?
Do you think the person you took the wife will be happy?
Gbogbo ìgbà ni ó máa kérora nínú ọkàn rẹ̀ nítorí o gbàyàwó òun.
He will be groaning in his heart every time. Because you took his wife.
Kí ló dé tẹ̀ ń ṣe léyìí?
Why are you doing all this?
Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á yí padà.
You people, let us repent.
Ẹ jẹ́ á yí padà.
Let us repent.
Ta ló gbàdúrà ìkérora nínú ẹbí ẹ̀? Kí ló dé tó wá hùwà ìkérora fún ẹlòmíì?
Who prays for groaning in his family? Why are you doing all this to other people?
Inú Ọlọ́run ò dùn sí ọ. Ohun tó ń ṣe yóò máa lẹ́yìn.
God is not happy. What you are doing will have repercussions.
Jáwọ́ ń bẹ̀.
Desist from it.
Gbọ́ fọkọ fọlọ́kọ.
Give the husband to the owner.
Gbọ́kọ gbọ́kọ.
Another man's husband snatcher.
Jẹ́ kọ́lọ́kọ ó gbọ́kọ ẹ̀.
Let the owner of the husband take the husband.
Gbáyagbáya.
Wife snatcher.
Jẹ́ káláya ó gbáya ẹ̀.
Let the owner of the wife take the wife.
Ẹ̀yin tẹ́ ẹ mú ọmọ ọlọ́mọ tẹ́ ẹ rá lórí tí ò jẹ́ kó mọ̀ ìyá àti bàbá mọ́.
You that you take over another man's child.
Gbogbo ìwà pálapàla, ìkérora tẹ́ ẹ mú bá àwọn ènìyàn.
All this misbehavior you are growing.
Ìwọ náà gbọ́mọgbọ́mọ, jáwọ́ ń bẹ̀.
You child kidnappers, desist from it.
Jáwọ́ ń bẹ̀.
Desist from it.
Ìwọ náà tó jẹ́ apànìyàn gbowó, jáwọ́ ń bẹ̀.
You that you are murderer, desist from it.
Iṣẹ́ mi wà láyé tẹ́ ẹ lè ṣe.
There are other jobs you can do on
Iṣẹ́ tó lówó lórí jẹlé lọ wà ńlẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa gbàdúrà.
Profitable job you can do. Let us pray.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́mọ yín ṣoògùn owó, tẹ́ ẹ̀ ń fàtọ̀ ara yín ṣe é.
You that use your child for rituals, that you use your part for it.
Ẹ jẹ́ a jọ jáwọ́.
Let us Groaning is not good in the family.
Ìkérora kò dára nínú ẹbí. Ọmọ tẹ́ ń pa, ẹ̀mí rẹ̀ ń béèrè. Ó ń kígbe ke Olúwa.
The child you kill, The blood is asking, calling on the Lord.
Ẹ jẹ́ ká jáwọ́.
Let's desist.
Ẹ jẹ́ ká jáwọ́.
Let us desist.
Nítorí ìkérora ń ti ọwọ́ wa wáyé.
Because groaning is coming to us.
Ìkérora ń ti ọwọ́ wa ṣẹlẹ̀.
Groaning is happening to us.
Lórúkọ Jésù, òpin ó dé bá láyé gbogbo wa.
In the name of Jesus, end will come upon them in our lives.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo ti Nábótì yìí o.
Jésébẹ́lì aya rẹ̀ sì tọ̀ wá.
Jésébẹ́lì ìyàwó rẹ̀ bá wá bá o, ọkọ ọ̀hún.
Ó wá, ó sì tọ̀ wá.
Ó tọ̀ wá.
Ó sì wí fún un pé, èṣe tí inú rẹ̀ fi
Kí ló dé tí inú rẹ̀ fi bàjẹ́? Kí ló dé tó ò jẹun?
Tí ìwọ kò sì jẹun?
Tí ìwọ kò fi jẹun.
Ó sì wí fún un nítorí tí mo bá
Ó wá wí fún pé, Nítorí mo bá Nábótì ará Jésírẹ́lì sọ ọ́, mo sì wí fún un pé, fún mi ní ọgbà àjàrà rẹ fún owó, tàbí bí ó bá wù ọ́,
èmi ó fún ọ ní ọgbà àjàrà mìíràn ní ipò rẹ̀.
Tí ọ̀rẹ́ nípò rẹ̀, máa fún ọ ní ọgbà àjàrà mìíràn.
Ó sì dáhùn wípé,
pé èmi kì yóò fún ọ ní ọgbà àjàrà.
Ó bá ń sọ pé ẹ má gba ọgbà àjàrà ẹyọ kan ṣoṣo yìí, bàbá àwọn ìran òun ló ní, ẹ má gbà lọ́wọ́ òun.
Jésébélì aya rẹ̀ sì wí fún un pé, ìwọ kò ha jọba lórí Ísírẹ́lì nísinsìnyí?
Ṣé o ti rí i? Jésébélì ìyàwó ẹ̀, ó wá sọ wípé ṣé bí ọba ni ọ́, ó bá sórí ohun gbogbo náà, ó lè gbà lọ́wọ́ ẹ̀.
Dìde jẹun, kí o sì jẹ́ kí inú rẹ kí ó Èmi ó fún ọ ní ọgbà àjàrà.
Dìde jẹun, jẹ́ kí inú rẹ̀ kó dùn. Ṣé o rí báyìí?
Nígbà
Ọgbà àjàrà Nábótì yẹn gan ará Jésírẹ́lì, ará Jésírẹ́lì Nábótì yìí, máa gba ọgbà àjàrà rẹ̀ fún ọ by fire by force, ẹ̀mí ẹ̀ ni ó lọ sí. Ha, ìkórora lórí dúkìá ara ẹni. Ṣé a lè ní nǹkan tí a ní nǹkan fúnra ara wa, kẹ́nìkan dẹ̀ wá gbà lọ́wọ́ wa, Sínú wa máa dùn?
Do you have something by yourself? And somebody will not take it from us. Are we going to be happy?
Ẹ dákun, ṣé Jésébélì yìí àbí Jésébélì ìyàwó ẹ̀ jẹ́ ṣó lè gbà?
Will this Jezebel, the wife, allow?
Ṣé Ahabu náà lè gbà?
Will Ahab allow it?
Kó ohun tí í ṣe tiẹ̀ kán gbà lọ́wọ́ ẹ̀?
That what belongs to him, they should take it from him.
Gbogbo ẹ̀yin ènìyàn yìí o, ẹ jẹ́ ká ronú pìwàdà.
You people, let us repent.
Àkókò ti tó láti yí padà.
It is high time to repent.
Daddy, ẹ tẹ̀síwájú.
Jezebel aya rẹ̀ sì wí fún pé, ìwọ kò ha jọba lórí Ísírẹ́lì nísinsìnyí?
Ṣé ẹ rí, ó jọba lórí Ísírẹ́lì nísinsìnyí.
Dìde jẹun, kí o sì jẹ́ kí inú rẹ kí ó dùn.
Dìde jẹun, jẹ́ kí inú rẹ kí ó dùn.
Èmi ó fún ọ ní ọgbà àjàrà Nábótì ará Jésírẹ́lì.
Ọgbà àjàrà Nábótì ará Jésírẹ́lì, màá gbà fún ọ.
Bẹ́ẹ̀ ni ó kọ̀wé ní orúkọ Ahabu.
Ó bá kọ̀wé ní orúkọ Ahabu.
Ó sì fi èdìdì rẹ̀ dí i.
Ó bá fi èdìdí rẹ̀ dí.
Ó sì fi ìwé náà ṣọwọ́ sọ́dọ̀ àwọn àgbààgbà àti àwọn ọlọ́lá tí ń bẹ ní ìlú rẹ̀, tí ó sì ń bá Nábótì gbé.
Ó wá fi ìwé ṣọwọ́ sáwọn àgbààgbà àti àwọn ọlọ́lá tó wà ní ìlú rẹ̀ Tó ń bá Nábótì gbé.
Ó sì kọ sínú ìwé náà pé,
Ohun tí a kọ sínú ìwé náà rèé o.
Ẹ kéde àwẹ̀, kí ẹ sì fi Nábótì sí ipò ọlá láàrin àwọn ènìyàn.
Ẹ kéde àwẹ̀, ẹ fi Nábótì sí ipò ọlá láàárín àwọn ènìyàn.
Kí ẹ sì fi ènìyàn méjì, ẹni búburú, síwájú rẹ̀
Ẹ fi ènìyàn méjì, ẹni búburú nì, síwájú Jésébé, síwájú Nábótì, láti jẹ́rìí pa wípé Nábótì bú Ọlọ́run Ó sì bú ọba.
láti jẹ́rìí pa á wípé ìwọ bú Ọlọ́run àti ọba. Ẹ mú jáde, kí ẹ sì sọ ní òkúta, kí ó lè kú.
Ẹ mú jáde, ẹ sọ ní òkúta, Kí ó lè kú.
Àwọn ọkùnrin ìlú rẹ̀.
Àwọn ọkùnrin ìlú rẹ̀.
Àti àwọn àgbààgbà.
Àti àwọn àgbààgbà.
Àti àwọn ọlọ́lá.
Àti àwọn ọlọ́lá.
Tí wọ́n ń ṣe ará ìlú rẹ̀.
Tí wọ́n ṣe ará ìlú Jésébé Nábótì.
Ṣe bí Jésíbélì ti ránṣẹ́ sí wọn.
Ṣe gẹ́gẹ́ bí Jésébélì ti ránṣẹ́ sí wọn o.
Gẹ́gẹ́ bí a ti kọ sínú ìwé.
Gẹ́gẹ́ bí a ṣe kọ sínú ìwé.
Tí ó ti fi ránṣẹ́ sí wọn.
Tí ó fi ránṣẹ́ sí wọn.
Wọ́n sì kéde àwẹ̀.
Àwọn aráàlú bá kéde àwẹ̀.
Wọ́n sì fi Nábótì sí ipò ọlá.
Àwọn ará ìlú kéde àwẹ̀ àti gbogbo ẹ̀, wọ́n wá kéde hín.
Wọ́n sì fi Nábótì sí ipò ọlá.
Wọ́n fi Nábótì sí ipò ọlá o.
Láàrin àwọn ènìyàn.
Láàrin àwọn ènìyàn.
Ọkùnrin méjì sì dé.
Àwọn ọkùnrin méjì mọ̀ dé o.
Àwọn ẹni búburú.
Àwọn ẹni búburú.
Wọ́n sì jókòó níwájú rẹ̀.
Wọ́n bá jókòó níwájú ẹ̀ o.
Àwọn búburú náà sì jẹ́rìí pa á.
Àwọn ènìyàn burúkú bá jẹ́rìí pa o.
Àní sí Nábótì.
Àní sí Nábótì.
Níwájú àwọn ènìyàn wípé.
Níwájú àwọn ènìyàn wípé.
Nábótì bú Ọlọ́run.
Nábótì bú Ọlọ́run.
Àti ọba.
Àti ọba.
Nígbà náà ni wọ́n mú jáde kúrò ní ìlú.
Wọ́n bá mú Nábótì jáde kúrò nílùú.
Wọ́n sì sọ ọ́ ní òkúta.
Wọ́n sọ ọ́ lókúta.
Ó sì kú.
Ó sì kú o.
Nígbà náà ni wọ́n ránṣẹ́ sí Jésíbélì wípé.
Wọ́n wá ránṣẹ́ sí Jésíbélì ìyàwó tó kọ̀wé pé.
A sọ Nábótì ní òkúta.
A sọ Nábótì ní òkúta o.
Ó sì kú.
Ó sì kú.
Ó sì ṣe.
Ó sì ṣe o.
Nígbà tí Jésíbélì gbọ́.
Nígbà tí Jésíbélì gbọ́.
Pé a sọ Nábótì ní òkúta.
Pé a sọ Nábótì ní òkúta.
Ó sì kú.
Ó sì kú.
Jésíbélì sì sọ fún Áhábù pé.
Ó sọ fún ẹ̀hín.
Ó sọ fún Áhábù wípé. Dìde kí o sì jogún ọgbà àjàrà Nábótì.
Sóríṣẹ́, dìde kó lọ jogún ọgbà àjàrà Nábótì.
Ará Jesreeli.
Ará Jesreeli.
Tí ó kọ̀ láti fi fún ọ fún owó.
Sórí, ó kọ̀ láti fún ọ ní owó. Ó kọ̀ láti fi gba ẹ̀mí. Ní ìsín ẹ̀mí ẹ̀ ti lọ sí.
Nítorí Nábótì kò sí láyé, ṣùgbọ́n ó kú.
Nítorí Nábótì ò sí láyé o, ó kú o. Ẹ jẹ́ á wo 17 to 18.
Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ Èlíjà ará Tíṣíbì wá wípé.
Ọ̀rọ̀ Ọlọ́run bá tọ̀ Èlíjà wá wí, ará Tíṣíbì wá wípé.
Dìde.
Dìde o.
Sọ̀kalẹ̀.
Sọ̀kalẹ̀.
Lọ ìpàdé Áhábù.
Lọ pàdé Áhábù.
Ọba Ísírẹ́lì.
Ọba Ísírẹ́lì.
Tí ó wà ní Samaria.
Tí ó wà ní Samaria.
Wò ó.
Wò ó.
Ó wà ní ọgbà àjàrà Nábótì.
Ó wà ní ọgbà àjàrà Nábótì.
Níbi tí ó sọ̀kalẹ̀ lọ.
Níbi tí ó sọ̀kalẹ̀ lọ.
Láti jogún rẹ̀.
Láti jogún. Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo 19.
Ìwọ ó sì wí fún pé.
Ó wá wí fún wípé.
Báyìí ni Olúwa wí.
Báyìí ni Olúwa wí.
Ìwọ ti pa.
Ìwọ ti pa.
Ìwọ sì ti jogún pẹ̀lú.
Ìwọ ti jogún pẹ̀lú.
Ìwọ ó sì wí fún pé.
Ìwọ ó sì wí fún pé.
Báyìí ni Olúwa wí pé.
Báyìí ni Olúwa wí pé.
Ní ibi tí ajá gbé lá ẹ̀jẹ̀ Nábótì.
Níbi tí ajá ti gbé lá ẹ̀jẹ̀ Nábótì.
Ni àwọn ajá yóò lá ẹ̀jẹ̀ rẹ.
Ìwọ náà ọba, ajá yóò lá ẹ̀jẹ̀ kẹ́yìn.
Àní tìrẹ.
Àní tìrẹ.
Áhábù sì wí fún Èlíjà pé. Ìwọ rí mi, ìwọ ọ̀tá mi.
Ìwọ rí mi, ọ̀tá mi.
Ó sì dáhùn wípé. Èmi rí ọ.
Òun rí ọ.
Nítorí tí ìwọ ti ta ara rẹ.
Ó ta ara rẹ lọ́pọ̀.
Láti ṣe búburú níwájú Olúwa.
Ó ṣe búburú níwájú Olúwa, ó ti tó. Ṣé ẹ rí, ìkérora tá à ń sọ̀rọ̀ rèé.
That is the groaning we are talking about.
Nísìnyí, Nábótì kú.
Now, Naboth has died.
Nínú ipò ìkérora títí tó fi wọlé.
In that groaning till he entered the ground.
Nítorí dúkìá rẹ̀.
Because of his property.
Ìwọ náà ń kọ́ nílé.
What about you at home?
Jáwọ́ ńbẹ̀.
Desist from it.
Ogún oko, ogún oko obì, ogún oko kòkó, gbogbo ogún ilé, ogún ilẹ̀ tí ẹ̀ ń para yín sí.
20 farms, 20 farm, cocoa farm, properties, 20 houses, 20 land that you are killing yourself on.
Ó ń pààyàn.
You are killing people.
Nítorí o mọ̀ pé ogún bàbá ẹ̀ ni.
Because you know it's the father's property.
Tó bá mọ̀ pé bàbá òun ló ní, ó máa gbà lọ́wọ́ ẹ̀.
He knows that the property belongs to the father, will take it from you.
Ó wá torí bẹ́ẹ̀ pẹ̀lú lẹ́sọ̀lẹ́sọ̀.
Because of that, freakishly, you kill the son of the property owner.
Ó fi pọ̀ ọmọ onídúkìá. Ṣó dáa bẹ́ẹ̀?
Is that proper?
Ṣó dáa bẹ́ẹ̀?
Is that proper?
O ronú pé ìkérora tó ń bá àwọn ènìyàn kò dára.
You don't know that the groaning you are bringing to people is not good.
O ronú wípé ìkérora kì í ṣe nǹkan rere.
You don't think that the groaning is not a good thing.
O ronú wípé ìkérora yìí ó ń papọ̀ jù.
You don't know this groaning is too getting too much.
Wo iye ènìyàn tó pa nípò ìkérora.
Look at the number of people you have killed in the groaning state.
Ọlọ́run kọ sí ọ lénìí pé kó o jáwọ́, kó o jáwọ́, nítorí pé ọ̀nà rẹ yẹ kò gún.
God is talking to you now that you should desist. You should desist. Because that your way is not pure.
Ó ń pa àwọn ènìyàn ní ẹkún.
You are making people to shed tears.
Ó ń pa àwọn ènìyàn ní ẹkún.
You are making people to shed tears.
Bí Hẹ́rọ́dù ṣe pa gbogbo àwọn ọmọ wẹ́wẹ́ ní lákòókò ìjọba rẹ̀, tó mú ìkérora ńlá ńlá wọ ilẹ̀ Ísírẹ́lì.
That was how Herod killed so much infants in his time and brought so much groaning and weeping to Israel.
Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀.
Let us see what happened.
Praise the Lord.
Hallelujah.
Ẹ jẹ́ ká wo ìwé Mátíù orí 2.
Matthew chapter 2,
Ẹsẹ̀ 1 sí 5.
1 to 5.
Nígbà tí a sì bí Jésù ní Bethlehem ti Jùdíà,
A bí Jésù ní Bethlehem Judea.
Nígbà ayé Hẹ́rọ́dù ọba.
Nígbà ayé Hẹ́rọ́dù ọba.
Kíyèsí, àwọn amòye kan ti ìhà ìlà oòrùn wá sí Jerusalem.
Kíyèsí o. Àwọn amòye ti ìlà oòrùn wá sí Jerúsálẹ́mù.
Wọ́n sì ń béèrè Pé, ibo ni ẹni tí a bí tí í ṣe ọba àwọn Júù wà?
Wọ́n béèrè wípé, ọmọ ọba àwọn Júù tàbí ibo ló wà?
Nítorí àwa ti rí ìràwọ̀ rẹ̀ ní ìlà oòrùn.
Kìkì ọ̀rọ̀ yìí ni Hẹ́rọ́dù ọba gbọ́ tó faraya pé à ọba pẹ̀ tó bá dé yóò gba ipò lọ́wọ́ òun. Àtìgbà náà ni ara rẹ̀ kò ti lélẹ̀ o.
Nítorí àwa ti rí ìràwọ̀ rẹ̀ ní ìlà oòrùn.
Wọ́n tún sọ fún un pé ìràwọ̀ rẹ̀ ó mọ̀ ti yọ nílà oòrùn.
Àwa sì wá láti forí balẹ̀ fún un.
Àwa forí àwa láti wá forí balẹ̀ fún un.
Nígbà tí Hẹ́rọ́dù ọba sì gbọ́,
Nígbà tí Hẹ́rọ́dù ọba gbọ́, àti gbogbo ẹbí ẹ̀, gbogbo wọn gbọ̀n sọ́tún sósì pé àwọn fẹ́ gba ipò yìí lọ́wọ́ wọn dà.
ara rẹ̀ kò lélẹ̀. Àti gbogbo àwọn ará Jerusalem pẹ̀lú rẹ̀. Nígbà tí ó sì pe gbogbo àwọn olórí àlùfáà
Ó bá pe gbogbo olórí àlùfáà àtàwọn alásọtẹ́lẹ̀ àtakọ̀wé
àti akọ̀wé, àwọn ènìyàn jókòó. Ó bi wọ́n léèrè a ó gbé bí Kristi.
Ó bi wọ́n léèrè wípé, ẹ̀yin ni ẹ mọ̀ nípa ìwé mímọ́, ibo la á gbé bí Kristi Jésù?
Wọ́n sì wí fún un pé, Bethlehem ti Jùdíà ni.
Wọ́n wí fún un pé, ti Bethlehem Judea ni.
Nítorí bẹ́ẹ̀ ni akọ̀wé rẹ̀ láti ọwọ́
Bẹ́ẹ̀ la kọ̀wé rẹ̀ látàwọn ọwọ́ wòlíì Àìsáyà wá.
Ìwọ Bethlehem ní ilẹ̀ Jùdíà, ìwọ kò kéré jùlọ nínú àwọn ọmọ aládé Júdà, nítorí láti inú rẹ̀ ni baálẹ̀ kan yóò ti jáde.
Ṣé o ti rí i? Ṣé ẹ rí báyìí? Baálẹ̀ tí ó jáde yìí, ẹ̀rù tún ti bà á.
Tí yóò ṣe
Ẹ jẹ́ ká lọ sí verse 8 to 12.
Ó sì rán wọn lọ sí Bethlehem. Ó wí pé, ẹ lọ wádìí tí
Hẹ́rọ́dù wa ní ẹ lọ wádìí ọ̀rọ̀ ọmọ náà.
Tí ọmọ ọwọ́ náà lẹ́sọ̀lẹ́sọ̀. Nígbà tí ẹ̀yin bá sì rí i, ẹ padà wá sọ fún kí èmi kí ó lè wá
Tẹ́ ẹ bá ti rí ọmọ ọwọ́, ẹ ṣáà wá sọ fún mi. Èmi náà fẹ́ forí balẹ̀ fún. Ó dẹ̀ fẹ́ pa Jésù ni. Bó lọ bá ṣe fẹ́ forí balẹ̀ fọba?
How will a king bow to a king?
Ṣùgbọ́n òun lòun fẹ́ forí balẹ̀.
They said he wants to come and bow to him.
Nígbà tí wọ́n sì gbọ́ ọ̀rọ̀ ọba, wọ́n lọ sì wò ó, ìràwọ̀ tí wọ́n rí láti ìhà ìlà oòrùn wá, ó ṣáájú wọn títí ó fi wá dúró lókè ibi tí ọmọ ọwọ́ náà gbé wà. Nígbà tí wọ́n sì rí ìràwọ̀ náà, wọ́n yọ̀ ayọ̀ ńláńlá.
Wọ́n yayọ̀ ńlá o.
Nígbà tí wọ́n sì wọ ilé, wọ́n rí ọmọ ọwọ́ náà pẹ̀lú Màríà ìyá rẹ̀.
Wọ́n rí Jésù o pẹ̀lú ìyá rẹ̀.
Wọ́n wólẹ̀, wọ́n sì forí balẹ̀.
Wọ́n wólẹ̀. Wọ́n forí balẹ̀ fún.
Nígbà tí wọ́n sì tú ìṣúra wọn, wọ́n ta lọ́rẹ wúrà àti tùràrí
Wọ́n tú ìṣúra wọn o. Wọ́n ta lọ́rẹ wúrà, tùràrí àti òjìá.
Bí Ọlọ́run ti kìlọ̀ fún wọn ní ojú àlá pé
Ọlọ́run wá kìlọ̀ fún àwọn amòye yìí ní ojú àlá pé ẹ má lọ sọ́dọ̀ Hẹ́rọ́dù o.
wọn kí ó má ṣe padà tọ̀ Hẹ́rọ́dù Wọ́n gba ọ̀nà mìíràn lọ sí ìlú wọn.
Wọ́n bá gba ọ̀nà míì lọ. Ẹ jẹ́ á wo 16, bẹ̀rẹ̀ láti 16 to 19.
Nígbà tí Hẹ́rọ́dù rí i pé òun di ẹni ìtànjẹ lọ́dọ̀ àwọn amòye,
Hẹ́rọ́dù wá rí wípé àwọn ènìyàn yìí kò wá jíṣẹ́ fóun padà ibi tó wà.
Ó bínú gidigidi.
Ó bá bínú gidigidi o.
Ó sì ránṣẹ́.
Ó bá ránṣẹ́.
Ó sì pa gbogbo àwọn ọmọ tí ó wà ní Bethlehem àti ẹ̀kún rẹ̀ láti àwọn ọmọ ọdún 2
Gbogbo ọmọ Bethlehem Judea àti ẹ̀kún rẹ̀, Hẹ́rọ́dù pa gbogbo ọmọ o.
Ọmọ ọdún 2 jálẹ̀ gẹ́gẹ́ bí àkókò tí ó ti lẹ́sọ̀lẹ́sọ̀ lọ́wọ́ àwọn amòye náà.
Gbogbo ọmọ ọdún 2 ló gbàlejò sàréè Òrìṣẹ́ gbogbo ọmọ ọdún 2 tí a bí láti ọmọ ọwọ́ ọdún oṣù 1 títí dé ọmọ ọdún 2 pé òun máa pa Jésù Kristi.
Every infant born at that time from a month old and to a 2-year old, they were all wiped off because of Jesus.
Nígbà náà ni èyí tí a ti sọ láti ẹnu wòlíì Jeremiah wá ṣẹ pé, ní Rámà ni a ó gbọ́ ohùn
Ní Rámà. A gbọ́ ohùn réré àti ẹkún ńlá.
ohùn réré àti àti ọ̀fọ̀ ńlá.
Tí oríṣẹ́ a gbọ́ ohùn ẹkún àti ọ̀fọ̀ ńlá.
Rákélì ń sunkún àwọn ọmọ rẹ̀, kò gbípẹ̀, nítorí tí wọn kò sí.
Rákẹ́lì sunkún àwọn ọmọ rẹ̀, kò gbípẹ̀, Gbogbo ọmọ orílẹ̀-èdè yẹn náà pa lọ́dún ọ̀hún.
They killed all the infants in that nation.
Ẹ dákun, ìkérora irú eléyìí wo ló mú wáyé?
Please, what kind of groaning is this?
Ìwọ náà tó ń gbọ́ mi nílé ńkọ́?
You that you are listening to me at home,
Tó o bá pọ̀ ọmọ ẹnìkan, ìkérora kan ni.
if you kill somebody's child, you are causing groaning.
Tó o bá pọ̀ ọmọ ẹni méjì, ìkérora méjì ni.
If you kill the child of two people, you have caused two groaning.
Oye ènìyàn tí wọn náà ti pa láyé.
Look at the number of people you have killed.
Ẹ dákun, ẹ jáwọ́.
Please desist.
Ẹ má jẹ́ àṣe.
You should not do it again.
Ìkérora rẹ ti ń déwájú Ọlọ́run.
The groaning is getting to the presence of God.
Tó o bá gbàdúrà lẹ́ni, kó o ronú pìwàdà, Ọlọ́run lè dáríjì ọ́.
If you can pray today and repent, God can forgive you.
Wo ìjàmbá ọkọ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri.
Look at the motor accident happening all over.
Ṣé bí wọn náà nípa àti ìpín nínú wọn?
You were part of it.
Wo àwọn ènìyàn tí wọ́n ń pa lọ́wọ́lọ́wọ́ káàkiri orílẹ̀-èdè.
Look at the people they are killing presently all over the nation.
Ó dẹ̀ wà lára wọn o.
And you are among them.
Kí ló dé tó ò jáwọ́?
Why don't you desist?
Ẹ̀yin olórí wa, ẹ̀yin ọmọ wẹ́wẹ́ wa, ẹ̀yin àgbààgbà wa, ẹ̀yin baálé baálé, ẹ̀yin ìyá ìyá ìyá, ẹ̀yin àgbààgbà ọkùnrin obìnrin, ẹ jẹ́ á jáwọ́ nínú ìkérora.
You are our leaders. You the Infants, you the adults, you the fathers, you the mothers, you the adults, male and female. Let us desist from this groaning.
Kò dára rárá.
It's not good.
Ọlọ́run fúnra rẹ̀ á gbà wá o.
Will save us.
Á wọnú wa lọ o.
He will enter into us.
Á wọnú wa lọ o.
He will enter into us.
A ní ṣe bẹ́ẹ̀ o.
We will not do that again.
Ẹ jẹ́ ká wo Genesis 11 verse 28.
Genesis 11:28. Harani sì kú ṣáájú Tẹ́rà bàbá rẹ̀.
Ṣé ẹ ti rí ikú ọmọ ṣáájú bàbá, ìkérora ńlá ni. Nígbà tọmọ bá dàgbà tán tó ṣẹ̀ṣẹ̀ wá kú mọ́ ìyá tàbí bàbá ẹ̀ lọ́wọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé Háránì ó bí ọmọ ẹyọ kan?
This Haran had a child,
Ẹyọ kan ọ̀hún, bàbá ẹ̀ ló wá ń tọ́.
And the father was
Ìgbà tó dàgbà tán, ó di ti Abrahamu.
Became that of Abraham.
Kò dáa rárá. A ní ṣọ̀fọ̀ ọmọ o.
We shall not lose our children.
Ẹ jẹ́ á wo Exodus 12 verse 29 to 30. Ìkérora.
Exodus 12 verse 29 to 30.
Bẹ́ẹ̀ ni.
Ó sì ṣe láàrin ọ̀gànjọ́ ni Olúwa pa gbogbo àwọn àkọ́bí
Láàárín ọ̀gànjọ́, Olúwa pa gbogbo àwọn àkọ́bí ní ilẹ̀ Íjíbítì.
ní ilẹ̀ Íjíbítì Láti àkọ́bí Fáráò
Bẹ̀rẹ̀ látorí Fáráò tó jókòó sórí
lọ tí ó jókòó lórí ìtẹ́ rẹ̀ títí ó fi dé àkọ́bí ẹrú
títí dé ó fi dé àkọ́bí ẹrú tó wà nínú túbú Ẹran ọ̀sìn àkọ́bí.
tí ó wà ní túbú àti gbogbo àkọ́bí ẹran ọ̀sìn. Fáráò sì dìde lé òru.
To 30.
Yes. Fáráò sì dìde lé òru.
Fáráò dìde ní òru.
Òun àti gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀.
Gbogbo àwọn ẹ̀ pẹ̀lú gbogbo ìránṣẹ́ rẹ̀.
Àti àwọn ará Íjíbítì.
Àti gbogbo ará Íjíbítì.
Igbe ńlá sì ta ní Íjíbítì.
Igbe ńlá ńlá ta ní ilẹ̀ Íjíbítì.
Nítorí tí kò sí ilé kan tí ènìyàn kan kò kú.
Kò sí ilé tí ènìyàn kò kú. Èyí fi hàn wá wípé ìrora ikú, ìrora ọ̀fọ̀, ìrora ìdààmú àti wàhálà kì í ṣe nǹkan rere.
That will tell us that groaning, death, groaning of money, groaning of problems and difficulties is not a good thing.
Ẹ̀yin olùgbọ́ mi lálẹ́ yìí, mo fẹ́ kó o di ojú rẹ.
You, my listeners tonight, I want to close your eyes.
Mo fẹ́ kó o gba àdúrà.
I want you to pray.
Ogun ìkérora ikú, sí ọ̀fọ̀, àdánù àti òfò, má jẹ́ ó jẹ́ tèmi Ó yá, sọ́dàdúrà.
The problem of groaning of death, of money, of loss, of wastage should not be my portion.
Kó má jẹ́ tí ẹ báyìí lọ́wọ́lọ́wọ́.
Come into prayer in the name of Jesus. Oh, my Father, every groaning of death, groaning of money, groaning of loss, wastage will not be my portion in the name of Jesus.
Gbàdúrà nínú ẹbí ẹ. Ìkórora ikú kò gbọdọ̀ jẹ́ tí ẹ nínú ẹbí ẹ. Kò gbọdọ̀ jẹ́ tàwa náà níbí. Kò gbọdọ̀ jẹ́ tọkọ wa.
Will not be the portion of my family. Will not be the portion of every one of us listening.
Ìkérora ikú kò gbọdọ̀ jẹ́ tọmọ wa.
In the mighty name of Jesus.
Kò gbọdọ̀ jẹ́ tìyá wa.
Groaning of death, groaning of sickness, groaning of calamity, groaning of loss will never come away in the mighty name of Jesus.
Kò gbọdọ̀ jẹ́ ti bàbá wa. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ṣe nǹkan rere fọ́mọ ẹ̀ láyé nígbà tó bá ti ìyá bá ti kú, tí bàbá bá ti kú, kò ní lè ṣe nǹkan rere mọ́.
It will never come upon our wives. It will never come upon our children. It will never come upon our husband. In the mighty name of Jesus.
Kérora ikú kó dópin o.
The counsel of the enemy will not stand concerning our lives.
Ilẹ̀ kó gbé jẹ kó gbé mì.
In the mighty name of Jesus.
Jésù Olúwa wa.
Amen.
Kó rí bẹ́ẹ̀.
Amen.
Kó ṣe bẹ́ẹ̀.
Amen.
Lórúkọ Jésù, ìwọ ìyá tó sàmí, o ò ní sìnkú ọmọ.
Amen.
Ọmọ rẹ lórúkọ Jésù á gbẹ̀yìn tẹ̀yìn ṣe.
Amen.
Ẹ̀yin ọmọ tẹ́ ẹ sàmí, ilé ìwé tó o fẹ́ kà yẹ, ìyá rẹ ó tọ́, bàbá rẹ ó tọ́, wọn ò ní ṣẹ́kù o.
Amen. Amen. Amen.
Wọn ò ní ṣẹ́kù o.
Amen.
Nígbà tó bá wá dáa fún ọ, bàbá rẹ, ìyá rẹ ó fẹ̀yìntì jẹun ọmọ, kò ní bá ní sàárè.
Amen. Amen.
Gbogbo wa pátá, oúnjẹ ọmọ ò ní bá wa ní sàárè o. Ògo ni fún ọ lókè.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.